I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
1 to 12. The first lesson for today's glorious day service shall be taken from the book of Isaiah, from verse 1 to 12. I read in English. Thus saith the Lord, keep ye the judgment and do justice, for my salvation is near to come, and my righteousness to be revealed. Blessed is the man that doeth thee, and the son of man that hold unto it, that kept the Sabbath from polluting it, and kept its hand from doing any evil. Verse 3. Neither let the son of the stranger that has joined himself to the Lord speak, saying, The Lord down altar separately from me, his own people. Neither let thou that say, Behold, I am a dry tree. 4. For thou said the Lord unto the trench that keep the Sabbath and choose the things that the people take hold of my covenant. 5. Even unto them will I give in my own house, and within my walls a place, and a name better than the son and of the daughters. I will give them everlasting name, thou shalt not be cut off. Verse 6. Also the son of the stranger that joined themselves to the Lord to serve me, and the Lord of the name of the Lord, to be his servants, everyone that kept the Sabbath from polluting it, and taking hold of all my covenant. 7. Even them I will bring to my holy mountains, and them that joyful in my own house for prayers. Their burning offerings and their sacrifice shall be accepted upon my own altar. For my house shall be called an house of prayer for all the people. 8. The Lord God, which gathered out all the cast of the Israel says, Yea, I will gather others to him beside those that gathering unto him. 9. All ye beasts of all the field, come to devour ye all the beasts in the forest. His workmen are built. They are all ignorant. They are all dumb dogs. They cannot be backed, sleeping, lying down, loving to slumber. 12, the second to the last verse. He, they are greedy dogs, which can never be enough, and they are shepherds that cannot understand. They all look to their own ways, every one for his own gain, for his own quarters. 12, which is the last verse. Come ye, say them, I will fetch wine, and we will fill ourselves with strong drinks. And to the morrow shall this day and much more abundant. May God bless the reader and the listener in Jesus' name.
Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit. As it was in the beginning, is now, ever shall be, world without end. Amen. World without end. Amen. Ká dìde. A máa tẹ̀síwájú.
Kejì fún ti ẹ̀sìn ọjọ́ ológo tó ń lọ lọ́wọ́ tó dàpọ̀ mọ́ ẹ̀sìn ìsọmọlórúkọ. Òun láwọn ní ìwé Róòmù orí 2, kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí ó fi dé ẹsẹ̀ 19. The second lesson for the day devotional service with conjunction with naming ceremony shall be found in the book of Romans chapter 2, reading from verses 1 through to 16. Ẹ̀kọ́ kíkà ìkejì fún ti ẹ̀sìn ọjọ́ ológo tí ó ń lọ lọ́wọ́ tó dàpọ̀ mọ́ ẹ̀sìn ìsọmọ lórúkọ. Òun láwọn níwèé Róòmù orí 2, kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 tí tó fi dé ẹsẹ̀ 16, tí ó kà báyìí wípé: Nítorí náà, aláríwí ni ìwọ ọkùnrin náà, ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́ tí ń dájọ́, nítorí nínú ohun tí ó ń ṣe ìdájọ́ ẹlòmíràn wọ́n ń dá ara rẹ̀ lẹ́bi, nítorí ìwọ ń dájọ́ ṣe ohun kan náà. Ṣùgbọ́n àwa mọ̀ pé ìdájọ́ Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí òtítọ́ sí gbogbo àwọn tí ń ṣe irú ohun báwọ̀nyí. Àti ìwọ ọkùnrin náà tí ń ṣe ìdájọ́ àwọn tí ń ṣe irú ohun báwọ̀nyí, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà, ìwọ rò èyí pé ìwọ ń yọ nínú ìdájọ́ Ọlọ́run? Tàbí ìwọ ń gán ọ̀rọ̀ rẹ̀ àti ìpamọ́ra àti sùúrù rẹ̀ ní àìmọ̀ pé oore Ọlọ́run ni a fi ń lọ sí ìrònúpìwàdà? Ẹsẹ̀ 5. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àti ìrònúpìwàdà ọkàn rẹ̀ ni ìwọ ń fi ìbínú ṣúra fún ara rẹ dé ọjọ́ ìbínú àti fi hàn ìdájọ́ òdodo Ọlọ́run, ẹni tí yóò san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Fún àwọn ẹni tí ń fi sùúrù ní rere iṣẹ́ wa, ògo àti ọlá àti àìdíbàjẹ́ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n fún àwọn oníjà tí wọn kò sì gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n gba àìṣòdodo gbọ́, ìrònú àti ìbínú yóò wà, ìpọ́njú àti ìrora lórí olúkúlùkù ọkàn ènìyàn tí ń hùwà ibi, ti Júù ṣáájú àti ti Hélénì pẹ̀lú. Ẹsẹ̀ 10. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Nítorí ojúṣàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ 12. Nítorí iye àwọn tó ń ṣe ní àìlófin, wọn ó sì ṣègbé láìlófin. Àti iye àwọn tí ó ń ṣe lábẹ́ òfin, àwọn ni a ó fi òfin dá lẹ́jọ́. Nítorí kì í ṣe àwọn olùgbọ́ òfin ní aláre lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn olùṣẹ́ òfin ni a ó dá láre. Nítorí nígbà tí àwọn kèfèrí tí kò ní òfin bá ṣe ohun tí ó wà nínú òfin nípa ẹ̀dá, àwọn wọ̀nyí ni wọ̀nyí tí kò ní òfin jẹ́ òfin fún ara wọn. Ẹsẹ̀ 15. Àwọn ẹni tó ń fi hàn pé akọ̀wé iṣẹ́ òfin sí wọn ní ọkàn, tí ọkàn wọn sì jẹ́ wọ́n lẹ́rìí, tí ń rò wọ́n láàrin ara wọn, sì ń fi wọ́n sùn tàbí tí ó ń gbé wọn. Ẹsẹ̀ 16 tí ṣẹ̀ṣẹ̀ tí ó gbẹ̀yìn. Ní ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti ipa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn gẹ́gẹ́ bí ìhìnrere mi. Báyìí ní apẹ́kà kejì tó lábùsùn fún ìgbàlẹ̀ ẹ̀mí wa. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo fún ti ẹ̀sìn ìsọmọlórúkọ tí ó ń lọ lọ́wọ́. Òun láwọn oníwèé ìrètí Luke orí 2, kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 tí tó fi dé ẹsẹ̀ 39. The Holy Naming Ceremony shall be found in the book of St. Luke, chapter 2, reading from verses 21 through to 39. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo fún ti ẹ̀sìn ìsọmọlórúkọ tí ó ń lọ lọ́wọ́. Òun láwọn oníwèé ìrètí Luke orí 2, kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 tí tó fi dé ẹsẹ̀ 39, tí ó kà báyìí. Nígbà tí ijọ́ 8 sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ tẹ́lẹ̀ látọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú.
Nígbà tọ́jọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa. Bí a ti kọ sínú ìwé òfin pé gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun ni a ó pè mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerusalem, orúkọ rẹ̀ máa jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà ṣe olóòótọ́ àti olùfọkànsìn, òun retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí sì bà lé, a sì ti fi hàn án látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ náà wá wípé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ẹsẹ̀ 37. Ó sì ti ipa ẹ̀mí wá sí tẹ́ḿpìlì. Nígbà táwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti fi fún iṣẹ́ òfin. Nígbà náà ni ó gbé ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run. Olúwa, nígbà yìí ni o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ẹsẹ̀ 30. Nítorí ojú mi ti rí ìgbàlà rẹ náà tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ̀ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ẹnu ti ya Joseph àti ìyá rẹ̀ sí nǹkan tí à ń sọ wọ̀nyí. Simeoni sì súre fún wọn, ó sì wí fún Màríà aya rẹ̀ pé, kíyèsí, a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti bí ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì, àti fún àmì tí à ń sọ̀rọ̀ òdì sí. Idà yóò sì gún ìwọ náà ní ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. Ẹnìkan sì ń bẹ, Hánà wòlíì, ọmọbìnrin Fánuẹ́lì ní ẹ̀yà Áṣérì, ọjọ́ ogbó rẹ̀ pọ̀, ó sì bá ọkọ gbé ní ọdún 7 láti ìgbà wúńdíá rẹ̀ wá. Ẹsẹ̀ 37. Ó sì ṣe opó ìwọ̀n ọdún 84, ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì, ó sì fi ààwẹ̀ àti àdúrà sí Ọlọ́run lọ́sàn-án àti ní òru. Ó sì wólẹ̀ ní àkókò náà, ó sì dúpẹ́ fún Olúwa pẹ̀lú, ó sì sọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn ẹni tó ń retí ìdáǹdè Jerúsálẹ́mù. Ẹsẹ̀ 39 rẹ̀ tí ó gbẹ̀yìn. Nígbà tí wọ́n sì ti ṣe nǹkan gbogbo tán gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n gbé e padà lọ sí Gálílì ti Násárẹ́tì ìlú wọn. Báyìí la parí ẹ̀ka náà tó láti ṣùgbọ́n fún ìgbàlà ẹ̀mí wa.
Ẹ jẹ́ kí a wólẹ̀. Gloria.
It's not by our health. Everything He has done in our life, let us show appreciation. And like the program we are doing today, the naming ceremony, the journey of 9 months for the women is not an easy journey. We thank God that she began this journey with safe health and ended it with safe health. We did not hear bad news about the mother or about the child. So ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa. Ká ké hallelujah méje, Hosiana méje, Ebenezer méje, ká fi yìn Olúwa lógo. À ké pọ̀. Ẹ jẹ́ kí a jókòó. As we all know, in Celestial, our rules and doctrine hasn't changed as it has been from the beginning. As a true Celestial, we don't wear red or black apparel. A kì í wọ aṣọ dúdú. A kì í wọ aṣọ dúdú tàbí pupa. We don't wear red or black clothing as a true Celestial. If you were to open your eyes spiritually, you know that all these clothes has a meaning. When red means danger and black means darkness. So please, if you know you're a true Celestial, please let's stay away from all this type of color. For the Celestial female members, when you're on your menstrual period, you don't have the grace to come to the church premises until after 7 days. You will come on the eighth day for sanctification with a candlestick Respond and sow. For all Celestial, you don't drink strong alcohol or smoke any type of smoke. A kì í mu ọtí líle, a dẹ̀ kì í fa sìgá, a kì í mu ọtí àmupara. You don't drink alcohol to stupor. If you know you are a true Celestial, please, let's stay away from it. Anything that is bringing out smoke, please, let's stay away from it. As a Celestial, you don't take bitter kola or kola nut. A kì í jẹ orógbó tàbí obì. All these are for idol worshippers. If you are having any illness, I know that it can cure your illness. Come to the church premises. We have sanctification water. That is omi àsímọ́. Drink it with your faith. And any cough, catarrh, anything that you have, it will go. So please don't let us do with bitter kola or kola nut. Let us stay away from it. And we don't eat pig meat, ẹran ẹlẹ́dẹ̀, also known as pork meat. All these cause drawback on your journey. So please, let us stay away from all these food items. And every Monday in Celestial, we have our Bible study, which commences 5 p.m. in the evening. For those that want to know more about the Bible, how to understand what the Bible says, come to the church premises 5 p.m. in the evening on Monday. On Tuesday, that known as our Victory Day, ọjọ́ ìṣẹ́gun. For those that are coming for consultation, that is ètò ìṣọ́nà, fún tó fẹ́ ṣọ́nà, come to the church premises after 9 a.m. in the morning, after the bow down of the head. Come to the church premises and you meet with the prophet or the prophetess in the church premises. And if you are coming for any spiritual work, be it iṣẹ́ ibùjókòó, iṣẹ́ àánú, ìṣẹ́gun, anyone you are coming for, come to the church premises and meet with the shepherd in charge. And when you are going to meet the shepherd, come with your message book. And if it's on your phone, meet with the Levite. They will interpret it in the message book and will give it to the shepherd. On Wednesday, that known as our Mercy Day, ọjọ́ àánú, 9 a.m. in the morning, we have the seeker service, ẹ̀sìn àwọn Olúwa. For those that are seeking for his favor, for those that are seeking for childbirth, for those that are seeking for promotion at work, anything you are seeking from the Lord, come with your faith on Wednesday with a candlestick, a bottle of water, and three different types of fruit, and come and meet the Lord. In the evening, Wednesday, 6 p.m., we have the mercy service, ẹ̀sìn àánú. This service is very, very compulsory in Celestial. We sing it to Rimoyama and we sing it out. So I'm begging everyone, please, let's be there for the service. On Thursday, for those that are coming for consultation, there is grace. Oore ọ̀fẹ́ wà fún gbogbo wa. If you are coming for consultation or any work, come after 9 a.m. and you meet with the prophet or prophetess. And if you are coming for any spiritual work, you meet with the shepherd in charge with your message book. 12 midnight on Thursday, we have the service for the messengers, the dreamers, those that speak in the tongues, and for those that are seeking for all these spiritual gifts. 12 midnight on Thursday, we have the service, that is ẹ̀sìn àwọn òjíṣẹ́ alálàá, àwọn tó ń rò àtàwọn tó ń fèdè fọ̀. Come with a bottle of water and a stick of candle for the service. And every first Thursday of every new month, we have the new month service, ẹ̀sìn ìbẹ̀rẹ̀ oṣù tuntun. This service is very, very compulsory for true Celestial. Even though you are a true Celestial, come to the church premises on Thursday, every first Thursday of every new month, 10 p.m. in the night. While the service will commence from 10, while the choristers will give us music from 10 to 11:45, and from 12, the service will commence. So please, don't let us miss the service. On Friday, that we know as our Power Day, Ọjọ́ Agbára, 3 p.m. in the afternoon, we have the service for the pregnant women. Ẹ̀sìn Aláboyún. For those that are seeking for the gift of the womb, And for those that carry, come to the church premises 3 p.m. in the afternoon with a bottle of water and a stick of candle. In the evening on Friday, 6 p.m., we have the service, we have the power service, Ẹ̀sìn Agbára. This service is very, very compulsory in Celestial. So I'm begging everyone, please, let's be there for the service. On Saturday, now known as our cleaning day. If you know you have the grace to come and clean the house of the Lord, come as early as 7 in the morning. If you know you can sweep the premises or sweep the church, mop the floor, cut the grasses, or wash the church clothing, come as early as 7 in the morning and let's work for the Lord. On Sunday, we have our Sunday service, also known as the Thanksgiving service. This service commences from 10 a.m. in the morning. From 10 a.m., the service commences. We sing in our Dream Moyama. We bow down our heads. We pay homage unto the Lord. We do our prayers. We listen to the Bible lessons and to the sermoner when he's preaching the word of God. And please, when the sermon is ongoing, every form of distractions will be avoided. Please, any side talks, pressing of phones, please, let's avoid it when the sermon is ongoing. And if there's any more announcement, we'll hear from our Father in the Lord.
Ẹ dìde kẹ́ jọ̀ọ́ kẹ́ pariwo hallelujah ńlá. Ẹ kẹ́kọ̀ọ́ sí kó lè pé méjì ó yá. Ẹ pápọ̀ kó di mẹ́ta. Àtẹ́wọ́ ńlá fún Jésù kó jókòó. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí ó ṣeé ṣe fún wa lónìí láti lè wá síbí. Ṣùgbọ́n àwọn bàbá wa tó jòkó nínú pẹpẹ ẹ̀ á láti yẹ wọn sí fún ìdìde wọn láti wá síbi ìsọmọlórúkọ yìí. Pípadà yín sílé lórúkọ Jésù bàbá ẹ̀ délé pẹ̀lú ayọ̀. Àwọn náà ní ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ. Àwọn ní ságbìtì wa tí ẹ ti mọ̀ ní àdúgbò tí mo morúkọ wọn dáadáa. Àwọn náà ní bàbá wa, wọ́n ń pè wọ́n ní Maradona. Àwọn ní onílùú yìí, wọ́n ń gbọ́ onílùú àwọn nìyẹn. Àwọn ní ságbìtì wa. A ó dìde, a ó kí wọn gẹ́gẹ́ bí ìjọ. Àwọn bàbá wa tó jòkó sí ẹgbẹ́ wọn bẹ̀ yẹn, àwọn ní district evangelist ní agbègbè yìí, àwọn ní district evangelist. Orúkọ wọn ó sápá lọ lórí mi díẹ̀ bẹ̀tẹ̀ àwa pẹ̀lú brọ́dà wọn close dáadáa. Ọlọ́run àfọ̀rún kẹ́ bàbá tó kọjá lọ àtàwọn ọmọ wọn. Àwọn náà ní kí lórúkọ yẹn, ẹ̀jẹ̀ má bínú.
Prophet Akinfolúgbé Ayọ̀dèjì. Hallelujah.
A dúpẹ́ fún ìdìde yín. Ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn náà, mi ò mọ orúkọ wọn. Ẹ̀yin náà dìde kẹ́ ẹ sọ orúkọ kẹ́ ẹ kí hallelujah kan sí bàbá.
Prophet James Ìṣọ̀lá láti ṣe tẹ̀gbẹ́ Kàdúrà. Hallelujah.
Àwọn tó gbẹ́sìn náà, àwọn náà dìde, wọn á sọ orúkọ wọn kí wọ́n kí hallelujah kan fún bàbá. Hallelujah. Àwọn tó tì wọ́n yẹn náà, wòlíì tó yẹ aláyé rọrùn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, ẹ jẹ́ kí àwọn náà sọ orúkọ wọn.
Hallelujah.
Dáadáa náà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ káwọn náà sọ orúkọ wọn. Hallelujah. Bàbá wa tó wà ní mọ̀ wọ́n dáadáa àti ẹ̀wọ̀n tó wà ọmọ wọn dáadáa. Wọ́n ó yẹ ká yẹ yìí náà sí pàtàkì wọn ẹ bá lè forúkọ yín ẹ kí hallelujah kan kò bá dáa ó yá o.
Hallelujah.
Ẹni tó jókòó tì wọ́n náà alàgbà ẹ̀yin náà ká hallelujah kan.
Hallelujah.
Gbogbo ẹ̀yin màmá wa.
Ọ̀fẹ́ láti máa dárúkọ yín dáadáa. Ṣé ìyàwó bàbá wa ni? Ẹ dìde, ẹ torúkọ yín bàbá àmọ́mọ́. Ẹ wà ẹ kò mọ̀ ẹ ká hallelujah ńlá kan. Ẹ̀yin náà tẹ̀lé wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ máa forúkọ yín. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, ẹ dárúkọ yín káwọn yìí. Àwọn ni ìyá àjọ wa níbi ìmọ̀mọ̀ wọn dáadáa. Ẹ̀yin náà ká hallelujah kan. Àwọn ìyá ìṣó nìyẹn, ẹ̀yin náà ká hallelujah kan. Gbogbo ẹ̀yin tí a ò lè dárúkọ yín tẹ́ wà níbí, gbogbo yín, you are very very important to us. Torí pé ẹ wá síbí lónìí. Wíwá síbí yín lónìí, lórúkọ Jésù, kò ní jẹ́ ìdálẹ́nu. Gbogbo ẹ̀yin akọrin, a kí yín dáadáa wípé tẹ́ ń fún wa lórí ayọ̀. Lórúkọ Jésù, Olúwa yóò fowó bùkún yín, yóò fi ṣìkẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá àti gbogbo àwọn tó wà níbi tó jọmọ ìjọ àtàwọn tó wá látọ̀nà tó jìn, gbogbo yín náà la kí pátápátá o. Àtẹni tó wá láti Kwara State láti wá bá a ṣe ìkómọ tó jẹ́ ìyá bàbá wa èso, àwọn náà wà láyìíká yìí. A kí àwọn náà wípé wọ́n kúrè látòdì ti Kwara wá sí. Hallelujah, hallelujah. Àwọn district wa fẹ́ pẹ́, àwọn district wa náà ni yóò fi oúnjẹ ẹ̀mí bọ́ wa. Àwọn fúnra wọn ló máa fún wa ní oúnjẹ ẹ̀mí lẹ́gbàá tá a bá parí. Gbogbo wa, ẹ jẹ́ ká dìde ká ká hallelujah ẹyọ kan. Ó yá o.
Lónìí ké hallelujah. Mo fẹ́ lo ìṣẹ́jú 5 níbí yìí. Saxophonist, guitarist, keyboardist, wọ́n fẹ́ bá mi ṣiṣẹ́ pọ̀. Wọ́n dẹ̀ máa ń búyàn dáadáa. Wọ́n torí èso mi lónìí ní búyàn. So work with me before you do it. Ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá èmi àti rẹ gbé. Mo fi àkókò yìí kí àwọn bàbá mi nínú Olúwa. Àwọn aláṣẹ àgbègbè yìí, Venerable Superior Evangelist Isaac Yusuf. Àwọn ẹni tí mò ń deputize ní àgbègbè Ẹlẹ́ṣin Ẹlẹ́fẹ̀ Ìgbè District. Mo kí yín bàbá, ẹ kú iṣẹ́ Olúwa. Iṣẹ́ Ọlọ́run kò ní tọwọ́ yín bàjẹ́. Mo kí bàbá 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 náà. Àwa tí bàbá bí pọ̀. And a ò ní ṣaláì tó tẹ̀lé pé wọ́n ti recognize wa. A ò ní ṣaláì ṣe kudos sí wọn. Rí ọ̀pọ̀lọpọ̀ ló bí tiẹ̀ tó lọ sọ́nà òrìṣà tó jẹ́ pé inú oko rẹ̀ máa bá wọn lónìí. Bàbá, ẹ kú iṣẹ́ rere, iṣẹ́ rere yìí kò ní bàjẹ́. Lórúkọ Jésù, àgbà yín á dalẹ̀. Àwọn bí ẹ̀yin ìyá mi pátápátá, ní orúkọ Jésù Kristi, ohun tí a fi ń tọ́ wa tá a fi ìbàjẹ́ lọ́wọ́ yín, lórúkọ Jésù, èso ẹ̀ṣọ́ ní ìbàjẹ́ mọ́ yín lára. Ipò àgbà tí Ọlọ́run fi yín sí, èso ẹ̀ṣẹ̀ kò ní lé yín kúrò níbẹ̀. Ẹ kú iṣẹ́ bàbá, orí ọwọ́ yín lára wa, lórúkọ Jésù Kristi, àṣẹ àti èdè ẹwà ìwà mímọ́ rẹ̀ yóò máa ṣe àwọn ọ̀nà yín. Àwọn kí gbogbo ẹ̀yin mídíà pátápátá ètí ẹ wà níbí, mo kí èyí ṣe àwọn akọrin, àwọn tó ń tẹ̀lé òkú, mo kí pátá, lórúkọ Jésù yóò dára fún yín. Ẹ jẹ́ kí a jókòó. Ipò ìlóyún ó jẹ́ ipò pàtàkì nínú ìgbésí ayé obìnrin. Obìnrin tí kò bá ní oore ọ̀fẹ́ yìí, má jẹ́ pariwo. Ẹnjìníà, má jẹ́ pariwo. Fi bass díẹ̀ sí i, kó reduce ẹ̀ treble mi. Mo ti fẹ́ máa pariwo, kì í kí n pariwo. Dókítà ní má pariwo. Ipò ìrọbí ó jẹ́ ipò ẹlẹgẹ́, ṣùgbọ́n gbogbo obìnrin bí ó ṣe le tó. Mo ti ń pariwo náà, ẹnjìníà, mo ti ń pariwo. Ẹ̀kejì tẹ́ máa pàdé mi rè, ẹ pàdé mi lọ́dọ̀ màmá ọlọ́pàá lọ́sẹ̀ kejì sẹ́yìn. Ẹ tún ti pàdé mi sí. Mo lè gbé microphone fún ẹ kí n gbé tó tún ẹnu débi tó dé yìí kó tó máa sọ̀rọ̀ síta. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi náà ẹnjìníà ni mí. Lórúkọ Jésù yóò dára fún yín. Iṣẹ́ yóò ní díṣẹ́. Somebody shout hallelujah. Ipò ìrọbí ó jẹ́ ipò tó jẹ́ ẹlẹgẹ́, ó sì jẹ́ ipò tó le gidigidi. Lákòókò yẹn, ẹ gbọ́ oríṣiríṣi ringing tone. Ìmí á dàbí ti ewúrẹ́, ìmí á dàbí ti màlúù, Ọlọ́run o, ìmí á dàbí ti àgùntàn. Bó ṣe le tó bẹ́ẹ̀, gbogbo obìnrin pátápátá ló fẹ́ pass through that narrow way. Èyí tó bá lóore ọ̀fẹ́ láti gbà á will be highly dispirited. Kò sóhun tó lè sọ fún nínú ètò ìṣe ìrìnàjò náà tó máa wù ú létí. Kọ́ máa sọ fún pé bàbá kan wà mí kan ni ó gba ó níbẹ̀. Tọ́ bá ju èyà kan, ó lójú kò lójú, ó máa débẹ̀ nítorí ipò kí ni o? Ipò ìrọbí àti ìbímọ. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin abiyamọ tí Ọlọ́run ti fún ní ẹ̀mí ṣe oore ọ̀fẹ́ yìí, tí ẹ ti wà nínú ipò yìí, ní orúkọ Jésù Kristi, ẹ ní fọwọ́ gbọ́mọ sí. Oh my God, ó ṣàmì, ó ṣàmì. Mo náà ní fọwọ́ gbọ́mọ sí. Nítorí kí ni? Àwọn obìnrin wọ̀nyí Ṣe pass through ẹ̀, orúkọ kan wà wọ́n ń pè ní abiyamọ. Ah, ìwọ abiyamọ tó wà níbẹ̀, ó ní ya abiyagba. Ohun tá à ń ṣe lónìí, ó dá mi lójú pé gbogbo wa la mọ̀. Àfàwọn lẹ́mọ̀ tó wà láàárín wa. Ìjọ mímọ́ sì ní ètò. Ó ní àgbékalẹ̀ ohun gbogbo. Òun lèmi àti ẹ̀yin ń ṣe lónìí. Nígbà tó ọjọ́ 8 sì pé, tí àwọn ọmọ náà ní ìlà, wọ́n gbé wá sí tẹ́ḿpìlì. Wò ó gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ náà wòlíì rẹ̀. Wọ́n sì ṣe é bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ tó mú ẹ̀. Inú ẹ̀mí wá ń dùn wípé àbí mi nínú ẹ̀mí, nínú ọgbà ìgbàlà ẹ̀mí. Èmi náà sì ń bẹ níbẹ̀, mo dàgbà, mo tún bí tèmi síbẹ̀. Wàá bá ẹbí ṣe alágbá ọlọ́rẹ̀wájú yọ̀ lónìí wípé nínú ọgbà ẹ̀mí níbi tí a ti bí, ọmọ ìtumọ̀ ọgbà ẹ̀mí, ọmọ ìtumọ̀ iṣẹ́ ẹ̀mí, ọmọ ìtumọ̀ ẹ̀mí ṣe stẹ́ẹ̀pù ẹ̀mí, ọmọ ìtumọ̀ ìtumọ̀ kí ni ìwàláàyè ẹ̀mí. Òun náà tún bí tirẹ̀ síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ìjọba yóò bá wa wọ ọmọ náà. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo tí a kà fún wa. Báyìí ni Olúwa wí fún ìsọmọlórúkọ ni o. Fún ìsọmọlórúkọ. Mo ń bọ̀ wá sí tibẹ̀ yẹn. Bóyá Luke 2. Ẹ ti rí. Ok. Nígbà tí ọjọ́ 8 pé, tí àwọn ọmọ náà ní ìlà, àpèrè ní Jésù. Ẹ̀hẹ́n, bí wòlíì ti sọ tẹ́lẹ̀. Aha. Yes. Kàwé. Nígbà tí ọjọ́ ìwẹ̀mọ́ Màríà pé, ẹbí òfin Mósè, wọ́n gbé ọlọ́gbọ̀dọ̀ wá sí Jerúsálẹ́mù láti fi fún Ọlọ́run. Bí ó ti wà ní òfin Olúwa pé ọmọkùnrin tó ṣe àkọ́bí, a ó yà á sí mímọ́ fún Ọlọ́run. Hallelujah. Ìsọmọlórúkọ ó jẹ́ ohun tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún ẹ̀mí ṣe àwọn ènìyàn nínú ìgbàgbọ́, to give the child identity. The identity of the child is what we are all about today. And the responsibility that will follow. Ìyẹn ló dà ń ṣe lónìí. Ìjọ mímọ́ wá yàtọ̀.
Ṣé àwọn tó wọlé mò ń búlè? Ẹ má jẹ́ ń búlè o.
Bí Ọlọ́run ti gbé ní ògo rẹ̀, tí ẹwà rẹ̀ sì hàn lára wa bí ọmọ ìjọ mímọ́. Ní àná, tí àwọn bàbá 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 wa bá máa sọ wá lórúkọ, wàá mọ orí eku, orí ẹja, wàá mọ obì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàá gbọ́ wípé orí ilẹ̀ ẹja fi ń lọ ọmọ ìyá wa wẹ̀wẹ̀wẹ̀wẹ̀wẹ̀ kò ní kò lajẹ. Àwọn orí lẹ́kọ̀ọ́ fi ń la tó ọmọ ìwádìí inú oko pápá ni ó máa jẹ ọ̀hán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lónìí, ẹ wo ọmọ yìí, wòlíì ń bẹ níwájú rẹ̀, oyin wà níbẹ̀, ṣúgà wà níbẹ̀, iyọ̀ wà níbẹ̀, omi wà níbẹ̀, ìmọ́lẹ̀ wà níbẹ̀. You can see the significance of God's calling and God working in our midst. And the Holy Spirit is what? Is flowing upon the water. The Spirit of God will give you a name to bear that will sound as a significance of identity. And this is what the parent will perform and In order to give the child spiritual recognition and to walk by faith to achieving all that are patrimony. I pray, Almighty God, in His infinite mercies, shall grant our child wisdom, knowledge, and understanding that she will use on earth, or he will use on earth, to perfect his ways in the mighty name of Jesus. Somebody shout hallelujah. Oh, gbọ́ mi, ké hallelujah. Kì í ṣe gbogbo wa ló gbọ́, ké hallelujah. Orí hallelujah kò ní tán lẹ́nu wa. I want you to know something today. Bí a ti fi fún ẹ̀mí àti rẹ láti mọ ọ̀nà Ọlọ́run ní Deuteronomy chapter 6 verse 7. Ó ní máa tọ́ àwọn ọmọ wọ̀nyí ní etí sí ọ̀nà òtítọ́ àti ọ̀rọ̀ náà. Bí ẹ ti ṣe bàbá àgbà ṣe tọ́ bàbá olùṣọ́ àgùntàn wa níbí, tí ó fi ọ̀nà rẹ̀ lé ẹsẹ̀ èyí tí ṣe ẹsẹ̀ lé ọ̀nà òtítọ́, tó sì ń rìn lónìí tí ò dójú ti bàbá. Màá wá fẹ́ kí ìwọ náà bí ọmọ ìjọ mímọ́ kó imbibe these ideas and these laid down rules. Máa joyè Kazeem dà wàá lọ ra fẹnujẹ fún mi. Ẹni afẹ́ Fábí wàá lọ ra white white wá fún mi sachet. Inú mi dùn wípé bàbá èso kì í mutí, bàbá èso dà kò sí church ẹ mo mọ̀ pé bàbá ó sì ẹ district wa lọ, ok. Wọn ò kì í mutí. Mo wá fẹ́ kó mọ̀ lónìí, ẹnìkan ló bímọ, gbogbo ayé ló ṣe kí ni ló ń tọ́. Wọn á fẹ́ bẹ̀ yín gbogbo ìjọ pátápátá. Àwọn tí wọ́n ní kó bá mi ṣiṣẹ́ dà, wọ́n ti sá lọ. Wọ́n mọ̀ pé mo fún wọn sí test. Test ni mo fún wọn sí. Fún mi ní kí nǹkan mẹ́. Ṣẹ́rí. Tọ́ ọmọ rẹ o, ọ̀nà tí ó bá tó bá ti dàgbà kò ní kúrò nínú rẹ̀. Tọ́ ọmọ rẹ o, ọ̀nà tí ó bá tó bá ti dàgbà kò ní kúrò nínú rẹ̀. Torí bàbá mi ṣe o, tí bàbá mi tèmi, máa tọ́ sọ́nà Ọlọ́run mi torí ọjọ́ alẹ́. Kò ní bàbá mi ṣe o, tí bàbá mi tèmi ṣe, máa tọ́ sọ́nà Ọlọ́run mi torí ọjọ́ alẹ́. Ọmọ tí kò gba ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láyé o, oṣù níyàn tọmọ náà ó bá lọ́la. Ọmọ ọmọ màrún lójú èèyàn rẹ̀ fún mi ní tèmi o, ìrọ̀ lójú. Gbogbo ìrẹ́ tó ń bèrè fún irú ọmọ ayọ̀ báyìí ní orúkọ Jésù àti nítorí oore ọ̀fẹ́ ọmọ tuntun yìí, ẹ̀mí mímọ́ yóò fọwọ́ tọ́ ẹ ní inú. Oore ọ̀fẹ́ Olúwa yóò bá ọ rí, yóò ṣe amọ̀nà rẹ. Oh, somebody shout hallelujah. Inú ti ń bí àwọn ọ̀kan wọn, hallelujah. Oh, bí kò bá bí ẹ lẹ́yìn akọrin pé hallelujah.
Hallelujah.
Ohun tí mo fẹ́ ká mọ̀ ní wípé bí a ó ti máa tọ́ èso yìí, ẹ máa tọ́ sí ọ̀nà Ọlọ́run. Ìyá èso, Olúwa fi ẹṣọ lọ́kàn ní láti wà wá sáyé. Gbogbo wa pátápátá ló máa tọ́. Tá a bá ṣe ń bá ẹ tọ́, ìwọ máa ṣe kí ni? You just be a supervisor. Má bínú, má jà, má sọ̀rọ̀ òdì, ṣùgbọ́n máa tọ́ wọn Sọ́nà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Lórúkọ Jésù, gbogbo ọmọ tọ́lọ́run fi fún wa, wọn ò ní kú mọ́ wa lọ́wọ́. Deuteronomy 6:7, ta lórí.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi.
Máa fi ọ̀rọ̀ wọ̀nyí kọ́ àwọn ọmọ rẹ.
Kí ìwọ kí ó máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìṣọ́ nígbà tí
Máa fi ṣe ọ̀rọ̀ ìsọ ní gbogbo ọgbà.
Tí wọ́n bá jókòó nínú ilé rẹ. Àti nígbà tí ìwọ bá rìn ní ọ̀nà.
Nígbà tó bá jókòó nílé, tó bá rìn lọ́nà, tó bá ń sùn, tó bá jí, tó bá jẹun, tó bá mu.
Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀. Àti nígbà tí ìwọ bá dìde.
Tó bá dìde.
Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì.
Máa fi èyí tí ṣe kí ni ọ̀rọ̀ yìí kọ́ àwọn ọmọ rẹ ní gbogbo ìgbà. Ní orúkọ Jésù Kristi, ọ̀gá ògo yóò fún wa tọ́. Wọ́n ní Ọlọ́run yóò fún wa tọ́. Jọ̀ọ́, èmi àti ẹ̀yin la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn la kò fi fún. Bàbá àti ìyá ń bọ̀ wá sí church. Ó gbàgbé ọmọ sílé. Kí ló fi ń kọ́? Orò díẹ̀ tí ṣe àgbà bá ń ṣe tó bá yọwọ́ ìdíṣe àwọn èso ọmọdé kúrò, orò náà ò ní pẹ́ parun. Ní ìgbà tirẹ̀, ìjọ mímọ́ ò ní bàjẹ́. Ó ṣàmì inú náà wà kọrin. Wọ́n ní ní ìgbà tiwa, ìjọ mímọ́ ò ní bàjẹ́. Hallelujah. Ẹ̀kọ́ yẹn bá mi kà á síwájú sí. Ó mọ́ mi ti lọ. Ó yá, ó yá, ó yá. Ta lórí Luke 2? Ó kù ìṣẹ́jú 3 tó fẹ́ lò. Ó ti lò ìṣẹ́jú 2. Ó yá, ó yá, ó yá. Luke 2. Kà á from verse 4.
Joseph, Luke chapter 2.
2. Oh, verse, you are starting from 39, 38. No, 30. No, 37. Yes, 37. Yeah.
Ó sì ṣe ọ̀pọ̀ ìwọ̀n ọdún.
Ó ṣe.
Ó sì ṣe opó ìwọ̀n ọdún 24.
Obìnrin kan wà níbẹ̀ tí a pè ní Hannah. Arábìnrin ọmọ Fánuẹ́lì ní ẹ̀yà Sẹ́rì. Ó ṣe opó for a lot of years. Kò sí lẹ́wọ̀. Wọ́n ò júwe màmá kan fún kọ́lọ́jẹ́ kọ́lọ́jà yán. Wọ́n ò júwe màmá kan fún kọ́lọ́jẹ́ kí ni ghetto ọmọ nílé. Ó wà nínú tẹ́ḿpìlì. Ó ń gbàdúrà lọ́sàn-án àti ní òru. Ó ń wojú tani o? Ó ń wojú Ọlọ́run. Kàwé.
Ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì.
Kò kúrò ní tẹ́ḿpìlì.
Ó sì ń fi àwẹ̀ àti àdúrà sí Ọlọ́run
Ó ń fi àwẹ̀ àti àdúrà sí Ọlọ́run lọ́sàn-án àti ní òru.
lọ́sàn-án àti lóru. Ó sì wólẹ̀ ní àkókò náà.
Ó wólẹ̀ ní àkókò náà.
Ó sì dúpẹ́ fún Olúwa.
Ó dúpẹ́ fún Ọlọ́run.
Ó sì sọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn tí ó ń retí ìdáǹdè Jerúsálẹ́mù.
Kàwé.
Nígbà tí wọ́n sì ti ṣe nǹkan gbogbo tán gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n padà lọ sí Gálílì, sí Násárẹ́tì ìlú wọn. Ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀.
Ìránṣẹ́kùnrin kan náà wà níbẹ̀. For you that is a scholar who understood what the Bible says. Wò ó, bàbá yìí ti retí ètí ṣe kí ni ìdùnnú Ísírẹ́lì tó dé. Ẹ̀mí mímọ́ sì balẹ̀ ní àkókò yìí. Ó gbé Jésù Kristi lé ètí ṣe apá rẹ̀. Ó ní, Olúwa, nígbà yìí ni ìwọ ṣe kí ni o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà. I don't know what you have been waiting for. Or you could not even wait. You have learned to know a father in a corner. Ó ti mọ bàbá kan nínú ìdíje kí ni kọ́ ọ̀rọ̀ nínú ìdíje ìrìnàjò rẹ. Ìbádára kó fayé rẹ fún Ọlọ́run. Kó fi ìgbà rẹ fún Ọlọ́run. Kí o sì máa retí ètí ṣe ìpèsè Ọlọ́run. Ìpèsè Ọlọ́run ló máa ń pẹ́ títí. Tó bá jẹ́ tènìyàn ni, wọ́n sọ pé àwọn làwọn fún ẹ. Tó bá jẹ́ babaláwo ni, á lóun lòun fún ẹ. Especially tó o bá ṣèfẹ́ ẹ̀ mọ́, á ṣèrègùn, á wá ṣe kí ni, á pè èṣù tì ọ́. Ṣùgbọ́n lónìí, ẹ̀wọ̀n tí tó ti mọ̀ náà sí rẹ̀. Ẹ̀wọ̀n iye tí mo pè yìí sí. Ẹgbẹ́ àgbélébú kẹgbẹ́ àgbélébú. Kẹ́kọ̀ọ́ mọ́lẹ́ sínú òkun òkun ayé. Ayẹlẹ mọ́ pé mi lọ́ba ọ̀tọ̀. Ayẹlẹ mọ́ pé mi lọ́ba ọ̀tọ̀. Àyè tí o fi mú Ọlọ́run Èṣù ò ní babẹ̀ jẹ́ mọ́ ẹ lára. Lónìí, a ó pe ọmọ náà ní orúkọ tí Ọlọ́run fi fún wa. Yóò sì máa jẹ́ orúkọ náà, yóò jẹ́ dògbò, yóò jẹ́ dàgbà, yóò jẹ́ pẹ́ lórí ilẹ̀ ayé, yóò ṣohun rere. Ọmọ ìgbàlà, jọ dúró de Ọlọ́run nínú ọ̀dọ́ rẹ. Ẹni bá dúró de Ọlọ́run ní ojú òkì ń tì. Ìwọ tó bá sáré jù, wá sáré kọjá lé. Ńgbà tó bá tó wá sáré kọjá lé tó wà tó wá lọ dúró dé. That is how it is. Kẹ́ni tó mẹ́rẹ́ sá láti wá ìdí ṣe ọmọ kó wá kó sáde ọ̀dọ̀ Ọlọ́run kó dúró. Ìyẹn ló máa jẹ́ kí n kọrin ẹ̀ wípé àríyé ló tó kùrà. Ìyá sọ́dọ̀ Jésù kò sí mi. Ìyá sọ́dọ̀ Jésù kò sí mi. Báyé bá lé ọmọ, ìyá sọ́dọ̀ Jésù kò sí mi. Èmi ní tẹ̀mí àti lẹ́mi, mo sinmi lé Jésù, mo sinmi lé. Mo sinmi lé Olúwa, mo sinmi lé. Ara ilé kàn mí ó, mo sinmi lé. Mo sì, ara gbogbo kàn mí ó, mo sinmi lé. Mo sinmi lé Jésù, mo sinmi lé. Lórúkọ Jésù, èyí tí ń ṣe àṣẹ òróró ìdàsórí tí múni mọ̀nà láti ṣe ìtọ́jọ́ níwájú ìtẹ́ mímọ́, olú ìjọ mímọ́ yóò fi jòkó fún un. Jọ má bínú. I may not stay longer, as I said. Ẹ bá wa ọkùnrin yẹn pé mo ti lọ ìṣẹ́jú bíi 3.5, right? Tó ti pé 3.5. Ẹ dáhùn. Ẹ fẹ́ fi 5 minutes kún ní. Á pé 3 minutes, 3.5, àbí? Good of you. Ó kù how many minutes? Half?
10 minutes.
Ó kù one and. Ẹ bá mi ka ìwé lẹ́sìn àkọ́kọ́ tòní. Kẹ́ni kejì gbé ìkejì lọ́wọ́. Ẹ̀hẹ́n.
Báyìí ni Olúwa wí.
Gbọ́n tó Olúwa wí.
Ẹ pa ìdájọ́ mọ́.
Pa ìdájọ́ mọ́.
Ẹ sì ṣe òdodo.
Ẹ ṣe òdodo nínú ọ̀nà yín.
Nítorí ìgbàlà mi fẹ́rẹ̀ dé.
Ìgbàlà Ọlọ́run fẹ́rẹ̀ dé bá èmi àti rẹ nínú ìjọ mímọ́. Kàwé.
Àti òdodo mi láti fi hàn.
Àti òdodo Ọlọ́run láti fi hàn.
Alábùkún fún ni ọkùnrin náà.
Ìwọ àti èmi. Kàwé.
Tí ó ṣe èyí.
Tí a ń ṣe ìfẹ́ Ọlọ́run tá a sì ń lépa àti ṣòtítọ́ àti òdodo.
Àti fún ọmọ ènìyàn tí ó dì í mú. Tí ó pa ọjọ́ ìsinmi mọ́. Láì sọ ọ́ di àìmọ́. Tí ó sì pa ọwọ́ rẹ̀ mọ́.
Ìrẹ́ tó pa ọwọ́ rẹ mọ́.
Kúrò ní ṣíṣe ibi.
Kúrò nínú ṣíṣe ibi.
Tí kò sì jẹ́ kí ọmọ àlejò.
Ó jẹ́ kí ètí ṣe ọmọ àlejò lórí ilẹ̀ rẹ kó sì ṣẹ́.
Tí ó ti da ara rẹ̀ pọ̀ mọ́ Olúwa sọ wípé Olúwa ti yà mí kúrò nínú àwọn ènìyàn rẹ̀ pátápátá.
Hallelujah. Say to somebody beside you, "I am a peculiar person." Ènìyàn ọ̀tọ̀ ni mí. O ọ̀ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ènìyàn ọ̀tọ̀ ni mí. Nítorí náà, ta ló máa ní ẹnu ẹ̀ fún kíkan? Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ayé àti ara kò ní èrè kan. O gbúdọ̀ ṣe iṣẹ́ ti ẹ̀mí, kó o rìn nípa ti ẹ̀mí, kí á lè wí nípa tìrẹ pé o ṣe wọ́n tó lè ṣe. Mo gbàdúrà fún ọ, o sin Ọlọ́run lónìí, ọ̀la tó bọ̀ ò sí níbẹ̀ mọ́, kò ní jẹ́ ìpè tirẹ̀. Hallelujah. First Peter 2 verse 9. Yeah.
Ẹ̀yin ni ìran tí a ti yàn.
Ìwọ èmi àwa ní ìran tí a ti yàn.
Olórí àlùfáà.
Àwọn olórí àlùfáà.
Orílẹ̀-èdè mímọ́.
Orílẹ̀-èdè mímọ́.
Ènìyàn ọ̀tọ̀.
Ìwọ ènìyàn a peculiar person.
Kí ẹ̀yin kí ó lè fi ọlá.
Kí o lè fi ọlá ẹni tó pè ọ́ hàn.
Pè yín.
Yes.
Jáde nínú.
Nínú ètí ṣe ìkòkò dúdú nì.
Sínú ìmọ́lẹ̀.
Yìí sínú ìmọ́lẹ̀.
Ìyanu rẹ̀ hàn.
Ọ̀họ́, wàá kàdélé ògo. Somebody shout amen. Àwọn nǹkan tó o ní láti ṣe, tó o bá ti fi wọ́n sílẹ̀, tó ti dọ́ọ̀jì Wọn àṣẹ ti ń yà fún ẹ díẹ̀díẹ̀ torí wípé ohun gbogbo nínú ìjọ mímọ́ ló ní protocol. Nígbà tó bá dé àkókò kan, a ó bọ́ sílẹ̀ níbí, a ó sọ ọmọ yìí lórúkọ tí Ọlọ́run rán láti máa jẹ́ ìfẹ́ ìdíṣe ìsìnà. Lórúkọ Jésù Kristi, orúkọ náà a ò ní gbọ́ nínú ọgbà ẹ̀wọ̀n, a ò ní gbọ́ nílé ẹjọ́. Kì í ṣe bíi ti lọ́ọ̀yà àti judge. Orí ìjọ mi ni mo wà, inú mi sì dùn láti rí ẹ̀yin ọmọ Ọlọ́run. Lórúkọ Jésù, òróró àánú, òróró oore àti ọrẹ, Olúwa yóò dà sí mi lórí. Ẹ bá wo aago ọwọ́ yẹn, wọ́n ti lo ìṣẹ́jú 4 ó pé. Ẹ̀kọ́ kíkà ìkejì, mo fẹ́ bọ́lẹ̀. Nítorí náà,
Aláìríwí ni ìwọ.
Wàá di aláìríwí nígbà tó bá gbọ́dọ̀ ṣe é. Nígbà tó bá di àkókò tá ó bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ, ta ló wà níbi àlọ́ yẹn? Sọ̀rọ̀.
Ní ìwọ ọkùnrin náà.
Dúró, ẹ tó wà níbi àlọ́ yẹn kó sọ̀rọ̀. Kí la ó wí? Kí la ó sọ? Má bàa mi gbọ́. Mo ti kọ́ tiẹ̀ lẹ́ẹ̀kan. Kí la ó wí? Ìwọ àjẹ́ tó wà níbẹ̀ yẹn. Ìwọ olè gbẹ́wìrì 3 by 3. Kí la ó sọ? Ìjọ mímọ́. Kí la ó sọ? Pàtí bàbá wàá pè ọ́ o, wàá fẹ́ láti inú ìjọ kan, wàá fẹ́ sí kejì. Láì gbàyè lọ́wọ́ olùṣọ́àgùntàn ọ̀hún. Àwọn adébẹ̀ wọn máa jẹ apá wọn máa ṣe kí ẹbí ẹni pé ìwọ ni ìwọ náà Celestial fẹ́ lọ fún. Olùṣọ́ ìjọ kan máa wà lẹ́gbẹ̀ẹ́ lémi, mo fẹ́ máa lọ bẹ̀. All is well. Kò ní jẹ́ kó mú ìkùnsínú sí èrè kí ṣe kí ni ọkàn àwọn olùṣọ́ àgùntàn méjèèjì. Àwọn ọmọ ìjọ kan dìde láti sleeping, wọ́n dọ́dọ̀ mi, wọ́n ní bọ́lá tí ń bọ̀, wọ́n láti sleeping ní mo ní ẹ̀kọ́ làbẹ́. Bàbá wọn láwọn ọmọ yìí kan bí ó tẹ̀ jẹ́ pé ìjọba ti fọ́jú pọ̀. Ó ní bí ìsinmi mi ni mo wà yìí, ó láwọn ìrìn wà lẹ́sẹ̀. Lórúkọ Jésù, ìrìn tó máa mú ẹ̀rìn Jèhófà mímọ́ jọ̀wọ́ máa ṣe nípa àwọn tí ò bá wá sí ṣọ́ọ̀ṣì, tí mo bá bá wọn wí tó bá sá máa pàdé ẹ, àfi kó má jẹ́ territory yìí. Ńgbà bá pàdé ẹ ní territory yìí, wọ́n fún ẹ pé níbo ni wọ́n yóò lọ, níbo ni wọ́n yóò rè ó, ìwọ ẹlẹ́ṣẹ̀ lọ́jọ́ dájọ́. Ó wọnú òkun, Olúwa ń bẹ níbẹ̀ o. Ó wọnú ilẹ̀ lọ, Ọlọ́run ń bẹ níbẹ̀ o. Aha, níbo ni wọ́n yóò lọ? Níbo ni wọ́n yóò rè ó, ìwọ ẹlẹ́ṣẹ̀ lọ́jọ́ dájọ́? Yóò gbọ́ fún ìṣẹ́jú tèmi lọ. Somebody say amen. Mo ti sọ ọjọ́ tójú mi bá rí bi tí bá pa ojú yẹn mọ́, Ọlọ́run pa mí lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn kan máa relocate láti bí lọ sí Gbàgádà lọ wá Celestial níbẹ̀. Sọ fólùṣọ́ tó wà níbẹ̀ kí n sọ pé Olúwa pèsè ẹ̀rọ ẹ̀ bá mi tọ́jú ẹ̀. Mo ti tọ́jú ẹ̀ bọ̀ láti bẹ̀rẹ̀. Ìjọ Salvation Parish ìjọ mi ni. Tí ẹ bá wọ̀ ọ́, mo kàn fẹ́ jí sọ fún yín ni. Ó mídíà wà mí, ókè mi ní sọ. Ẹ bá rí pé tí n bá ní ẹni tí í ṣe lójú Olúwa ń wọ ọmọdé parish. Olùṣọ́ àgùntàn yín ni mo máa ń pè. Bóyá ìsọjí mo fẹ́ ṣe, mo máa pè é. Mo rí àmì Ọlọ́run lára rẹ̀ ni. Tí mo bá rí pé kò sẹ́mi lára ẹ̀, tí ṣètò Ọlọ́run, máa ti yàgò fún. Ẹ̀sìn kórè mi ọdún tó kọjá, òun ló gbé. Tí ọdún yìí, òun ló gbé. Bí ó bá ti lọ sí Amẹ́ríkà lọ́dún tó ń bọ̀, òun ló tún máa gbé. Ó sì dá mi lójú wípé òkè òkè ló máa lọ. Iwájú iwájú ló máa rìn sí. Àwọn èrò ẹ̀yìn wọn ní fàwọn làṣẹ yìí. Somebody shout hallelujah. Ẹ̀tọ́ ọ̀nà òtítọ́ tí Ọlọ́run là sílẹ̀ fún wa. Ẹ jẹ́ ká rìn nínú òdodo. Ńgbà tó bá ṣu sí orí àga tọ̀hún, tó tún bọ̀ ń bá máa rí ẹsẹ̀ mi ní advice kíákíá, ó máa ṣe é ṣe kó tún ṣu síbí. Ṣùgbọ́n kó má bàa ṣu lójé nke. Tó bá ṣu pẹ́rẹ́, tó bá sọ lásán, Ń gbọ́ wọ́n á wọ̀n fún ẹ lórúkọ Jésù, àlàáfíà Olúwa yóò máa bá yín gbé. Ìkúkú mọ̀ láì dá ẹnu mi jìgbàjìgbà, kò sẹ́ni tí mi lè fi bú. Lónìí, Olúwa ti fi ọmọ tàwa lọ́rẹ. Mo fẹ́ bẹ̀ yín láti ọ̀dọ̀ àwọn màmá mi, ẹ bá mi tọ́jú ẹ. Màmá àpọ̀mọ̀mọ́wẹ̀yìn, ó bá yín ṣiṣẹ́ pọ̀ o, ẹ bá mi tọ́jú ẹ o. Olúwa yóò bá yín tọ́jú ẹ. Olúwa yóò bá wa tọ́jú ẹ. Ẹ̀yin ọ̀pẹ́ rẹ̀ tó wà bẹ́ẹ̀ yẹn, ẹ má fi máa ṣe ń lu etí méje síbí sápé iye tí sí, ẹ má fi kọ́ ọmọ yìí o. Àwọn èèkàn tàṣà, ẹ má lè mọ̀ wọ́n lọ́wọ́. Àwọn ẹ̀jẹ̀ ẹyẹlé àti ìgbẹ́ adìẹ tàbí kún ètè, ẹ má fi kún ọmọ ìlétè o. Bí n bá ṣèṣì rí tó bá sọ pé wọ́n ló ṣe é, ń mú ẹ. Lórúkọ Jésù Kristi, bí a ṣe ń tọ́ ọmọ wa sí ọ̀nà tó dára, èso ẹ̀ṣẹ̀ kò ní ìbàjẹ́ mọ́ wa lára. Hallelujah. Wọ́n lẹ́yìn tí wà vindicated. Wọ́n ní bàbá èso wọn ló tẹ̀ kalẹ̀ dòó. Wọn ló jọ rí báyìí. Wọ́n ní kò jọ yín, wọ́n láwọn ọkùnrin ló jọ. Mo ti dé. Àwọn màmá níṣẹ́ ṣe, àwọn bàbá bàbá náà ṣe kí ni wọ́n níṣẹ́ ṣe. Ẹ̀yin brothers and sisters and brothers, brothers and brothers, ẹ níṣẹ́ ṣe. Ẹ máa bá mi tọ́ ọmọ yìí, ẹ má fi sìgá tọ́, ẹ má fi sáṣẹ̀tì sọ, bá mi fẹnu jà má ràn tó bá ràn ọmọ àlékà máa lé ẹ. Àwọn fóònù mi dà, à ń tẹ́ ẹ máa wọ̀ mí, ẹ ti yé yín bẹ́ẹ̀, ẹ má fi kọ́ mi nígbà. Ó lè ṣe TikTok o, ó lè ṣe YouTube o, ó lè ṣe Facebook o, Instagram náà o, ṣùgbọ́n tibítibí yẹn, ẹ má fi tọ́ o. Lórúkọ Jésù, Olúwa yóò tọ́jú ọmọ wa. Ayọ̀ ìgbàgbọ́ Kristi yóò jẹ́ ìpè wa. Ṣe ìfẹ́ Ọlọ́run èyí tó jẹ́ àjùrí yẹn. Wá Ọlọ́run nígbà tí wọ́n lè rí, pè é nígbà tó wà nítòsí, kí a sì tọ́jú ọmọ náà nígbà tí ọjọ́ ìbí kò tí ì dé, torí a ó bèrè lọ́wọ́ rẹ, a ó bèrè lọ́wọ́ mi. Ohun tá a fi kọ́ bá ṣe tán, gbogbo wa ti rí àpẹẹrẹ rere tí bàbá ti fi lélẹ̀ láti ìgbà tá a ti bí olùdíje olùṣọ́ àgùntàn. Ẹ sì rí bó ṣe ń lọ tí tẹ̀rẹ́ ẹ̀ ṣe ń lọ, ẹ máa bá wa tọ̀ bẹ́ẹ̀, kẹ́sì máa tọ́ ọmọ yìí bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò fún wa tọ́. Jésù Olúwa wa.
I say come my here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.